Ìgbàgbọ́ mi dúró lórí o ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Ìgbàgbọ́ mi dúró lórí o agbára bàbá mi. Mo ní ìgbàgbọ́ mi dúró lórí o àìlè yípo padà rẹ, Ọlọ́run àwọn ọlọ́run. Ìgbàgbọ́ mi dúró lórí o ikú rẹ lórí àgbélébù fún mi. Mo ní bó o ti ń fẹ́ mi, níṣe ló kọ́kọ́ fẹ́ mi, níṣe ló kọ́kọ́ yàn mí fẹ́, Ọlọ́run nínú àwọn ọ̀run. Ó kú lórí igi kémi lè níyè, ó gbà mí là kémi lè dọ́dọ̀ rẹ, Ọlọ́run yanu. Ìgbàgbọ́ mi dúró lórí o ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Ìgbàgbọ́ mi dúró lórí o agbára nínú agbára rẹ, Olúwa. Mo ní ó dákun ṣáà mọ́ tọ́jú mi lọ lójoojúmọ́. Ṣáà mọ́ ṣe tèmi, Ọlọ́run yanu. Ìgbàgbọ́ mi dúró nínú rẹ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ mi dúró nínú rẹ, Ọlọ́run ìyanu. Gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyà tí. Bàbá tó kú nítorí tèmi, ó kú nítorí tiẹ̀, ká lè ṣe kíni, ká lè ní ìyè àìnípẹ̀kun. Òun ló ti kọ́kọ́ fẹ́ wa. Òun ló ti kọ́kọ́ gbà wá là. Òun ló ti kọ́kọ́ yàn wá fẹ́. Nítorí pé kíni, ó nífẹ̀ẹ́ wa náà ni. Nítorí rẹ̀ lèmi ṣe gbé ìgbàgbọ́ tèmi sínú Elédùmarè arúgbó ọjọ́, Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Má ṣe bẹ̀rù. Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀ Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé rí àlejò tèmi tèní ara ọ̀tọ̀ nítorí pé àwọn ògbóǹtarìgì, ọ̀kan gbòógì lára àwọn ògbóǹtarìgì ilẹ̀ yìí náà lájọ wá. Tó bá tó àsìkò, ẹ ó rí ojú tí wọn. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tí mo mú wá fún wa, tá fi gbára wa nímọ̀ràn, òun ní mo pe àkórí ẹ̀ ní "Ìwọ náà ti dáa tó. O ti dáa tó." Nínú gbogbo ohun tó ń bá ń ṣe pátápátá, nínú gbogbo ohun tó bá dáwọ́lé, o ti dáa tó. Àbí kí tí ẹ sọ pé o ti dáa jù pàápàá. Ọ̀pọ̀lọpọ̀ wa là dára tó lójú ara wa. Gbogbo ohun tí à ń ṣe kò tẹ́ wa lọ́rùn. Ẹni iṣẹ́ wò ó. Nítorí lójoojúmọ́ là ń garùn sí ohun tí lágbájá ń ṣe. Lójoojúmọ́ là ń garùn sí ohun tí làkàṣègbè ń ṣe. Ó máa wá wo ra rẹ̀ bí aláìmọ̀ọ́ṣe. Ìròyìn ayọ̀ tí mo mú wá fún ọ lóòrọ̀ yìí òun ni pé o ti dáa tó. Bó o ṣe ń ṣe òun. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé nígbà tó bá ti jẹ́ pé a ní ìgbàgbọ́ nínú ara wa, a wá bẹ̀rẹ̀ sí ní lọ máa sín ọmọlàkejì jẹ. Ó ṣe é ṣe kó jẹ́ torí ọmọlàkejì òun láyé ń gbóhùn ẹ̀ lọ́wọ́. A wá bẹ̀rẹ̀ sí ní sín jẹ. Tó ò bá gbàgbé, o ti wá di ẹni kejì nídìí kíní òun. Bí àwọn olóyìnbo ṣe máa ń sọ̀rọ̀, kò sí originality mọ́. Nígbà tó bá sì ti bẹ̀rẹ̀ sí ní sín ọmọlàkejì jẹ, tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan bó òun ṣe ń ṣe, ó lè wá di orí nídìí kíní yẹn. Àwọn olóyìnbo á sọ wípé second best. Ìyẹn tó bá tiẹ̀ máa wá jẹ́ second òun, tó ò ní sí ní number 10. Nítorí ẹni tó ní originality, ẹni tó ní nǹkan rẹ̀ fúnra ara rẹ̀ òun ló ní. Kò sí bó ṣe fẹ́ ṣe. Ò bá forí dólẹ̀, ò bá fò sókè kó já balẹ̀. Ó ṣe máa ṣe tiẹ̀ bó ṣe mọ̀ ọ́ ṣe. Èyí tó jẹ́ original, tó jẹ́ ìwọ fúnra ara rẹ ló ní. Ọ̀pọ̀lọpọ̀ wa, ní gbogbo ibi tí a bá ti bá ara wa, Èyí jẹ́ ká yé máa fi ojú tẹ́ńbẹ́lú ara wa. Ká ní ìgboyà nínú ara wa. Bí mo bá ṣe ṣe yìí, náà ni wọ́n ṣe máa bá mi gbà á. Káwa náà má dúró o. Ká máa wá ìmọ̀ kún o. Ṣùgbọ́n bá bá ṣe mú tiwa jáde òun, òun ló dáa. Ká yé sá eré eléré káàkiri. Ká má bàa wá jẹ̀bi tàbí ká má bàa wá ṣiṣẹ́ fún orí olórí jẹ. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Gbogbo ọ̀rọ̀ tí mo sì mú sẹ́nu lénìí náà ni pé ó ti dáa tó, bó ṣe mọ tí ẹ ṣeun, ó ti dáa tó. Mọ́ sá eré mọ́tò kọlù kẹ̀kẹ́. Wọ́n jẹ́ ǹ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó. Bí bá fi máa padà dé, màá tẹ̀síwájú. Èmi àti àlejò mi, àjọ máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́, Aláṣàkẹ́ tí gangan tí ò kọ́. Ẹ ti mọ̀ pé another Àṣàkẹ́ is a counterfeit. Tí ẹ bá gbàgbé, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo tí bá fi máa padà dé, èmi àti àlejò mi làjọ máa dé. Wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá débí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni o. Ṣé dáadáa la bá yín náà?
Gbogbo ilé ńkọ́? Ah, dáadáa lẹ bá wa, àbí bó wà ni? Ah, ah, ó ga. Gbogbo ẹ̀ ní ń jin, ń ṣe yẹn yẹn yẹn, ń ṣe dín dín dín, ń ṣe yẹn yẹn yẹn. Ṣé kí n tí ẹ bẹ̀rẹ̀ láti ibi Jerry coil tí orí yín ni àbí ti O and G? Ah, ó ga jù.
Yeah.
Ṣé kí ẹ ṣí ṣọ́ọ̀bù náà kọ́? Ah,
Ah, okay.
Kòró wà níta.
Àwọn oníkòrò, a lè ní kòrò.
Kò tí ẹ ní yálé wa láṣẹ Ọlọ́run ọba. Ẹ o, ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lénìí, èmi àti àlejò mi, àjọ máa ṣe what? Ah, àjọ roll ẹ̀, àjọ rock ẹ̀ lórí ètò ìjíròrò lọ́jọ́ tèní. Àlejò mi, ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi ṣe àfihàn ara tí yín fún àwọn ará ilé.
Ah, ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Ṣẹ́gun Mighty Olúwọlé, tí àwọn èèyàn mọ̀ sí Ṣẹ́gun Mighty.
Ẹ ní sùúrù, Ṣẹ́gun Mighty Olúwọlé. Ṣé Mighty ń wà ní ara orúkọ tí àwọn bàbá mi sọ yín?
Mighty ò sí lára orúkọ tí àwọn òbí sọ mí. Ṣùgbọ́n ó jẹ́ orúkọ tí mo padà sọ́ra mi.
Ah, ẹ̀yin lẹ sọ̀rọ̀, wọ́n ní orúkọ tó bá ti wù ọmọ, òun ni ọmọ máa ń jẹ́ ní ẹ̀yìn odi.
Bẹ́ẹ̀.
Òun lẹ̀yin ṣe mú Mighty o.
Bẹ́ẹ̀.
Ẹ ní sùúrù, orúkọ tí yín gangan, Ṣẹ́gun Olúwọlé.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo àgbáláyé mọ̀ sí Ṣẹ́gun Mighty.
Mighty.
Nítorí pé gbogbo wa la mọ̀ yín sí Ṣẹ́gun Mighty. Bó bá dé ibẹ̀ gbọ́ Ṣẹ́gun Mighty o, Ṣẹ́gun Mighty o, Ṣẹ́gun Mighty o.
Ọlọ́run.
Àwọn ọmọ tí wọ́n ń sọ ní ọwọ́ lọ́wọ́ o. Àwọn ọmọ ológo champion o, àwọn ọmọ ológo worldwide o, àwọn ọmọ ológo international o.
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Ọ̀tọ̀ ń jẹ́ Mighty náà ni, Almighty. Kò síbi tí Ọlọ́run ò sí.
Kò sí, kò sí, kò sí. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣẹ́gun Mighty, ẹ bá mi sọ gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátápátá fún àwọn ará ilé.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ̀ pé iṣẹ́ orin lèmi ń ṣe. Iṣẹ́ orin gangan ni orí fi rán mi. So iṣẹ́ orin tí mò ń ṣe yìí kò ń ṣe iṣẹ́ orin kan tó dá lé orin kan pàtó. Níbi pé jùjú nìkan ló lè kọ o.
Ló kọ.
Ah, praise nìkan ló lè kọ o. Kò lè ṣe léyìí o. So but ó ní pattern tí èmi gangan ń ṣe tí ó wù mí gẹ́gẹ́ bí olórin tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí mọ́. Even though tí n bá sí mọ́, tí a bá dàgbà, wọ́n sì máa rántí pé ẹni ló ń ṣe irú style yìí.
Style yẹn.
Mo ní pattern yẹn.
Irú pattern wo ni? Kí lorúkọ ẹ̀?
It's called African Contemporary Inspirational Music.
African Contemporary Inspirational Music. Ó sì gùn lọ rẹ́rẹ́rẹ́. Báwo la ṣe wá tó mọ̀?
Genre kan ni.
Genre.
As in ìpele kan nínú Orin kíkọ ni irú orin báyẹn jẹ́.
Nínú orin kíkọ.
Ó dàbí irú orin àwọn Àṣá, orin àwọn Brymo, orin àwọn bàbá wa Fẹlá. Is that kind of song, but àwọn bàbá Fẹlá jẹ́ Afro.
Afro.
Ẹhẹ́n. So Àwọn orin tó jẹ́ pé, but ó máa gbé àṣà àti àwa aláwọ̀ dúdú, ó máa gbé hàn.
tí ṣe ilẹ̀ wa lárugẹ.
Ṣùgbọ́n aside from that, mo ń ṣe juju music, orin juju. Mo ń ṣe juju music proper fún event, live band. Live band. Mo dẹ̀ tún kọrin. Mo jẹ́ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, olórin ẹ̀mí.
Ẹ tún kọrin ẹ̀mí, ẹ kọ jùjú, ẹ tún ṣe orin ẹ̀mí.
Máa church, corporate and all that. Yeah. Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn àwọn iṣẹ́ orin, bóyá kí n sọ pé iṣẹ́ orin lápapọ̀, ṣé ó tún ní iṣẹ́ míì tí Ṣẹ́gun Mighty tún ń ṣe?
I mean, we are into real estate.
Real estate.
Like, yeah, like a real
Ẹ ní àǹfààní láti dárúkọ iléeṣẹ́ real estate yín o níbí o, àfi tẹ́ ẹ bá gbé owó wá fún Kaftan Television Yorùbá, á bá yín polówó real estate yín, ẹ̀rù ó bá yín. Ẹ wà ní ẹ ń ṣe real estate.
À ń ṣiṣẹ́ pẹ̀lú real estate kan.
Ẹ ń ṣiṣẹ́ pẹ̀lú real estate tó dáa.
Real estate yẹn là àwa ń fi orin, a fi ń gbé wọn jáde.
Lárugẹ.
So, à ń ṣiṣẹ́ fún
Real estate, ó túmọ̀ sí àwọn tó ń ra tó ń ralẹ̀, tó ń ta ilé káàkiri.
àwọn tó ń ta ilẹ̀, tó ń ra ilẹ̀. Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn lè tún bá ṣiṣẹ́ ní apá kan.
Bẹ́ẹ̀ni. And nínú tí ẹ̀kọ́ psychology mo study. So
Àwọn iléèwé gíga ò lè láǹfààní àti lọ?
LASU.
LASU.
Yeah, Lagos State University.
Ẹ lọ kọ́ ẹ̀kọ́ psychology.
Yeah.
Àwọn tó máa ń
Tó mọ̀ nípa, tó máa ń kẹ́kọ̀ọ́ nípa èèyàn, bí àwọn èèyàn ṣe ń hùwà, bí àwọn èèyàn ṣe ń ronú, iṣẹ́ àti ṣe èèyàn.
Èèyàn wọ́n lè gbé inú ara wọn sì mọ ohun tẹ̀yin ń rò nínú ara tiyín.
Bẹ́ẹ̀ni. Ibẹ̀ ìjókòó yìí, mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń rò.
À lọ́la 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 níbi èyún.
Ó dáa, mo ti gbọ́.
Ó dáa, mo ti gbọ́. Ń béèrè tí mò ń rò lọ́wọ́ yín lẹ́yìn ìsìn nígbà bá pa abẹ́fẹ́ sọ nísìn.
No, ẹ bá ẹ fẹ́ náà.
Ẹ lè sọ ọ́ sí o, kò sí aburú bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá sì guess right, gbogbo àwọn tó ń wò yín ó fi mọ ohun tó ń ṣe mí, wọ́n sì fi bá ń dá sí ni o. Àlejò mi, ẹ kú kalẹ̀. Ṣẹ́gun Mighty, Ṣẹ́gun Mighty, a ti sọ díẹ̀. Ṣẹ́gun Mighty yìí gangan gangan, orúkọ Mighty yẹn, báwo ló ṣe bá dé?
Orúkọ yìí, ó jẹ́ orúkọ tí Ọlọ́run fúnra rẹ̀ fún mi. Torí orúkọ ẹ̀dá ó ní agbára gan. Orúkọ tí èèyàn bá wùn láti sọ̀rọ̀ ẹ̀, ó lágbára. Ẹlòmíì lè sọ̀rọ̀ ẹ̀ léjò, ẹlòmíì lè sọ̀rọ̀ ẹ̀ ládìyẹ. Nǹkan tó bá wùn yàn ló lè pè rẹ̀. Nǹkan tó bá wùn yàn ló ṣe lè pè rẹ̀. Ṣùgbọ́n èmi, ohun tó wù mí gangan ni pé I want to be mighty. I want to be a great person. Nígbà tá a bẹ̀rẹ̀, mo kéré gan. So a máa ń kọrin káàkiri ní church, ní church, ní church. So ìgbà míì tí bá kọrin tán, ẹlòmíì máa bá mi pé, "Ah, you are small but ah, in fact, you are trying, you are mighty, you are small but mighty."
Small but mighty.
But èmi gan kọ́ gbé ara sí gbà yẹn. So ó wá tó stage kan, ìgbà yẹn orúkọ band mi jẹ́ Àfìyìngbáre. Àfìyìngbáre.
Àfìyìngbáre.
Pé tá bá ti yin Ọlọ́run, Ọlọ́run máa fún wa ní ire.
Fanire.
So mo wá pàdé òjíṣẹ́ Ọlọ́run kan nígbà yẹn. Òjíṣẹ́ Ọlọ́run yẹn, ó dà pé tí wọ́n ti rọ́jọ́ wájú. Èmi dẹ̀, àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣáà ń pera wa láfìyìngbáre káàkiri. Máa yẹn wá ní orúkọ tó ń jẹ́ yìí, ó máa fẹ́ kí ó máa jẹ́ kó ní àwọn ìṣòro kankan lọ́jọ́ iwájú. Wọ́n á béèrè pé sàárù ìṣòro rẹ̀? Wọ́n ní tó bá travel lọ sí ìlú òyìnbó, tó bá ní kó òyìnbó wá pè ẹ́ wá sórí stage, báwo ló ṣe máa pe orúkọ yìí?
Ní àfihìngbáre.
Ẹ get? Wọ́n á ní pé so gbogbo Dáre Melody tó ń jẹ́ Dáre Melody, ó lórúkọ band.
Bẹ́ẹ̀ni.
Màámi tó ń jẹ́ Tọ́pẹ́ Àlàbí, wọ́n lórúkọ band wọn. So wọ́n á ní ìwọ náà wà kan nínú orúkọ tiẹ̀ tó máa compliment orúkọ band yẹn, bíi àfìyìngbáre, but tó máa mọ̀ pé ẹni yẹn jẹ́ Ṣẹ́gun. So so so.
Mighty.
So wọ́n wá advice mi, so tó bá ti lè pe àfìyìngbáre yẹn, àbí tó bá dárúkọ irú Tọ́pẹ́ Àlàbí, àti mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a ti mọ̀.
A ní láti mọ orúkọ band.
Àti ẹ̀ mọ̀ nídìí orúkọ band wọn.
So personality wọn àti èèyàn táwọn jẹ́ gangan ni wọ́n ń tà fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
So wọ́n á fún mi lá advice yẹn, mo wá jókòó, mo wá lọ rò pé kí ni mo fẹ́ ṣe. So ìgbà táwọn èèyàn dẹ̀ máa ti ń sọ pé mo, ah, you are small but mighty, small but mighty. Mo wá ní bí akíkókó máa jẹ́ Ṣẹ́gun Mighty.
Mighty. A pàtẹ́wọ́ fún yín ní Kaftan Television Yorùbá wa ń bì.
Ẹ ṣé.
Ó wá dàbí pé láti gbà yẹn lẹ́yìn títí wá ń jẹ́ Ṣẹ́gun Mighty. Iṣẹ́ orin ẹ̀mí yìí, ẹ ti sọ fún wa pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe Ní wẹ́rẹ́ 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 láti ìgbà tí ẹ ti kéré. Ìgbà wo gangan lẹ dá dúró tẹ́ ẹ mú lọ́kùnkúndùn?
Mo mú, ẹ ṣé, mo mú iṣẹ́ yìí ní ọ̀kúnkúndùn ní year 2000, ní ọdún 2010.
2010.
Yeah.
Ó ti dàbí ọdún 11 léni.
Mo mú ní òkúnkúndùn, kò ṣe pé mo ti ní ẹgbẹ́. Mo mú lókùnkúndùn bí nǹkan tí mo ti rí ní rí pé, ah, ó dà pé nǹkan tí mo fẹ́ máa ṣe lélẹ̀. So ìgbà yẹn ni mo fi bẹ̀rẹ̀, tí mo fi kọjú sí, tí mo fi gbájú mọ́ dáadáa.
Tẹ́ mú professionally.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí 2010.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí ọdún 11 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, a fẹ́ dókè lọ́hùn, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Ṣẹ́gun Mighty, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ pé orin tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí mọ̀, ó jẹ́ ní nǹkan tí èmi gangan fẹ́ represent. Ìkan nínú àwọn orin mi tí a porúkọ ẹ̀ ní Fact.
Fact.
Yeah, òdodo ọ̀rọ̀.
Òdodo ọ̀rọ̀. Ẹ̀yin ará ilé, àlejò mi, wọ́n ní ká lọ wo Fact, òdodo ọ̀rọ̀ láti ọwọ́ Ṣẹ́gun Mighty. Tí a bá padà dé, èmi àti wọn a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Tẹ́ ẹ bá gbàgbé, mo sì ń bèèrè lọ́wọ́ pé báwo, ìgbà wo gangan ni wọ́n mú iṣẹ́ orin lọ́kùnkúndùn tí àwọn olóyìnbo máa ń pè ní professionally. Ṣùgbọ́n ẹ jẹ́ á dókè lọ́hùn ká fẹsẹ̀ rajó kí àlejò mi náà kan sinmi díẹ̀. Tí a bá padà dé, a tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi náà la jọ ń fi ọ̀rọ̀ a fi ń jomi toro ọ̀rọ̀. Ẹ sì mọ̀ wípé ìjíròrò òwúrọ̀ òun náà ni ètò a jíròrò, a gbọ́ ohun gbogbo nípa wọn, bí iṣu ṣe kún, bí ọ̀bẹ ṣe bẹ́. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣé gan olóòtú.
Ẹ ǹlẹ́. Ẹhẹ́n. Mo ń bèèrè lọ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan kó tó di pé a lọ sílé agbára wípé ìgbà wo lẹ mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn, eléyìí tí àwọn olóyìnbo máa pè ní professionally, kó tó di pé a lọ sílé agbára. Ẹ sì ń ṣàlàyé fún mi pé níbi ọdún 11 sẹ́yìn ni. Kí ni ẹ rí? Kí ló sún yín tẹ fi wò pé, à, èmi náà lè ṣe kíní yìí kí ẹ tó wá mú iṣẹ́ orin gẹ́gẹ́ bí iṣẹ́?
Ẹ ṣé gan olóòtú. Ìgbà tí à ń dàgbà bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa a dàgbà ní ilé àwọn òbí wa, Ọlọ́run kẹ́ wọn, ká sọ báyẹn.
Ó kẹ́ wọn dáadáa.
Ọlọ́run kẹ́ wọn dáadáa, wọ́n rówó tọ́ wa dáadáa.
Dáadáa.
So ọ̀pọ̀lọpọ̀ wa nígbà yẹn bá ṣe kéré là ń wo nǹkan míì ta lè ṣe. Though a ní pé a fẹ́ kọrin àbí a fẹ́ lọ ṣiṣẹ́ kan, but àwọn poverty máa ń jẹ́ kí èèyàn tètè discover talent ẹ̀. Olóòrẹ́ kan tájọ máa ń wà nígbà yẹn, àjọ máa ń ṣeré dáadáa. Wọ́n pe orúkọ ẹ̀ ní Akórèdé Great Star, olórin lòun náà. Àjọ wà, àjọ máa ń ṣeré. So òun ni wá fi ọ̀nà yẹn hàn mí. Mo wá ń learn látara ẹ̀. Ọ̀rẹ́ ni wá o, close friend. But òun ní nǹkan tèmi ò ní tó wù mí. Mo dẹ̀ farabalẹ̀, mo wá, ló wá jẹ́ kí n mọ nǹkan yẹn. Inú, kódà ẹgbẹ́ ẹ̀ gan mo kọ́kọ́ darapọ̀ mọ́ kó tó di pé nǹkan kan ṣẹlẹ̀.
Tẹ̀yin fi wá
Torí Ọlọ́run ló mọ bí ìrìnàjò ẹ̀dá ṣe máa rí.
Bẹ́ẹ̀ni.
So láti ìgbà yẹn ni èmi náà ti dá wà. And then 2010 tí mo sọ yìí, ọdún yẹn náà kọ́ ni mo bẹ̀rẹ̀, but ọdún yẹn ni mo wò pé ó dà ń pé ọ̀nà mi ni Iṣẹ́ orin.
iṣẹ́ orin.
Ìgbà náà ni a fi bẹ̀rẹ̀, tá bẹ̀rẹ̀ sí máa ṣe díẹ̀díẹ̀ láti school tó mo ṣe wà ní school gbà yẹn. 2010 ni mo jáde secondary school.
Ah, ìyẹn ò ti pẹ́.
So kò tí ì ṣe pé àti, but lẹ́yìn ìgbà yẹn náà ni àìṣe wa bẹ̀rẹ̀ sí ní ṣe. Bàtà bá dẹ̀ tí èèyàn bá lọ ṣe nǹkan bí kan, táwọn èèyàn sọ pé, "Ah, ó dẹ̀ gbìyànjú o."
Ní ó dẹ̀ gbìyànjú o.
Ah, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí máa, wọ́n fún wa lówó, torí owó kọ́ ni nǹkan tó wà lọ́kàn wa nígbà yẹn. Owó kọ́ ni nǹkan tó wà lọ́kàn wa. Nǹkan tó wà lọ́kàn wa pé nǹkan tá ní yẹn, a fẹ́ ṣe é mẹ́ẹ̀. Ìgbà míì a kàn máa lọ sí praise night tán pè wá sí, a máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọrin.
Ká kọrin.
Wọ́n á ní, "Ah, ta ló pè yín? Orin wo lẹ̀ ń kọ? Tá bá gbé mic fún yín, tá bá lọ kọ rádaràda, ṣé àwọn pásítọ̀ máa bá wa wí pé bo la ti rí yín? Ẹ jọ̀ọ́ sir, ẹ kọ̀ tí ẹ try wa." Mo ti lọ kọrin rí. Ẹ wọ́n ò jẹ́ kí n kọrin o. Mo lọ bí ẹ̀ẹ̀mẹta, mo lọ bá ẹni ẹlẹ́ẹ̀mẹta, kò gbà kí n kọrin. Mo wá pè wọ́n síta, mo ní ẹ jọ̀ọ́, ṣé mo lè kọrin fún yín one on one? Ibẹ̀ lẹ́ni yẹn ti rò pé, ah, ó dà pé Orin
Ah, ah. tó ètò ìní. Gbogbo ẹ̀ kúkú dúró ń bí ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní kọ́ fún yín.
Mo fẹ́ kọrin sir, ẹ jọ̀ọ́. Ah, bóyá ìwọ kókè.
Ó jẹ́ kí n kàn fún ẹ lórí ọ̀fẹ́ yìí torí là ń pé o ní zeal láti kọrin.
Láti kọrin.
Jọ, má dojú tì mí o, mi mọ̀ ẹ́ rí o, má jẹ́ kó máa sọ pé kí ni o. Àdẹ̀dúpẹ́ lọ́jọ́ yẹn, akọrin, Ọlọ́run dẹ̀ gbàkóso gan níbẹ̀ yẹn. So àwọn nǹkan tí ó tó jẹ́ ká máa rí bí pé iṣẹ́ yìí, iṣẹ́ wa ni.
Ọlọ́run ló fi rán yín.
Ọlọ́run dẹ̀ ló fi rán wa.
Ẹ tiẹ̀ dúró kí ó tẹ̀ dín pa máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí. Ẹ tiẹ̀ jẹ́ ká gbóhùn yín. Ẹ jẹ́ á gbóhùn yín láti ìgbà tẹ́ ẹ ti dé àti wò yín lé. A fẹ́ gbóhùn yín lójúkorojú báyìí.
Ok. Mo sọ fún yín pé orin tí mò ń ṣe oríṣiríṣi.
Oríṣiríṣi. Eléyìí tẹ́ ní ẹ fi fẹ́ káwọn èèyàn mọ̀ yín o gangan. Irú ẹ̀ ní kí ẹ kọ́kọ́ ṣe fún wa. Tí ààyè bá wà, ẹ sì máa tún ṣe irú orí míì fún wa kí ẹ tó kúrò lórí ètò léni.
Alright. Eléyìí tí a gbọ́, a wò tán yẹn, òun ni mo pe orúkọ ẹ̀ ní Fact.
Fact.
Ṣùgbọ́n mo ò ní kọ yẹn.
Nígbà tá a ti wo yẹn.
Torí pé a ti gbọ́ yẹn, mo tún máa kọ míì kó má dàbí pé ìyẹn nìkan ni ó wà.
Nìkan ló wà.
Ìyẹn mo pè yẹn ní Ire.
Ire.
Ire. Ó sọ pé, Èdùmàrè jẹ́ ń rí mọ́ nílò gbà láyé mi. Ẹni olówó aṣẹrú ẹgbẹ́ láyé o.
Bẹ́ẹ̀ ni o.
Áńgẹ́lì tó ń pínre, níbo lójú rẹ wà o? Ẹ̀pín tèmi kò mi. Mo ti ń runlé.
Mo ti ń runlé o.
Orí Ṣẹ́gun Mighty, ire, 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 ire ni mo yàn, kó máa wá mi bọ̀, ayọ̀ kó máa bá mi gbé.
Ó yá, ọlá tèmi o.
Ire, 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 ire ni mo yàn, kó máa wá mi bọ̀, kó máa bá mi gbé.
Ah, ó ga, Ṣẹ́gun Mighty, a mọ̀ ṣe remix orin wọn.
Sí wàhálà.
A ṣe remix orin wọn. Ẹ kú iṣẹ́ takuntakun. Ní ìgbà wo, kí n bẹ̀rẹ̀ pé ìgbà wo gangan lẹ́yìn fúnra yín wá kó ọmọ ẹgbẹ́ jọ?
Ẹ ṣé gan ma. A bẹ̀rẹ̀ sí ní ṣe bí mo ṣe sọ fún yẹn. A bẹ̀rẹ̀ sí ní ṣe lẹ́sẹsẹ. A bẹ̀rẹ̀ láti church gẹ́gẹ́ bí olórin tó ń kọrin church. Ṣùgbọ́n mo wá discover wípé orin tá à ń kọ yìí, ó ní ibi tọ́nà, ó ní ohun tọ́nà fi rán yàn gangan bẹ̀. Lóòótọ́ a lè bẹ̀rẹ̀ nínú church, ṣùgbọ́n ó ní ipa tí Ọlọ́run fẹ́ kó máa kíyàn máa ṣe. So tọ́pọ̀lọpọ̀ ò bá fi lè discover ẹ̀, a kò máa kọ praise and worship káàkiri, olórin bíi 100 máa wà lórí ìjókòó, gbogbo wa máa kọ nǹkan kan náà.
Ó sú mi o.
You are God, gbogbo wa máa kọ. Ṣùgbọ́n Ọlọ́run ti fún wa nǹkan kan tó máa jẹ́ kó wa máa rówó gbà, torí tẹ́lẹ̀ mi bá béèrè lọ́wọ́ church, church máa ní ṣe bí orin ẹ̀mí ló fẹ́ kọ, kí lóun béèrè owó fún? Ṣùgbọ́n tí bá ní nǹkan mi tí mo ń fi orin yẹn tó rin yẹn tí mò ń ṣe yẹn gẹ́gẹ́ bí business nínú iṣẹ́ orin yẹn, tí bá wá ṣọ́ọ̀ṣì gan, mi ò ní ìdòwò yín.
Bẹ́ẹ̀ni.
Mo kàn sọ ni o, mo ní ìdòwò o.
Ó yé mi. Kò sẹ́ni, ó yé wa.
Ẹ wo orú màmá wa Tọ́pẹ́ Àlàbí, wọ́n ń kọ orin ẹ̀mí tí a dẹ̀ mọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ soundtrack tá à ń gbọ́ lórí Yorùbá, wọn ló ń kọ.
Àwọn náà kọ́.
Official business nìyẹn. Tẹ bá kún wọn fún yẹn, wọ́n lè sọ pé 1 million ni. Tó bá dẹ̀ dé ṣọ́ọ̀ṣì gan, máa fi tithe lẹ̀. So ọ́fíìsì tí wọ́n nìyẹn nínú iṣẹ́ yẹn, wọ́n dẹ̀ tún kọ orin ẹ̀mí. You get? So mo wá, Ọlọ́run wá jẹ́ kémi náà rí pé ó dà pé ọ̀nà ẹlẹ́lẹ́ nínú iṣẹ́ yẹn. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ wá rí yẹn, torí mo lè parọ́ fún yín, mo ti ń kọrin lọ sáwọn ọ̀pọ̀lọpọ̀ ibi o. Ìgbà tí mo kọ ìkan nínú àwọn orin mi tí mo pè ní Orí, ni mo tó gba owó kan pé kíyàn gbowó tí mo ti gbà rí nínú iṣẹ́ orin.
Ṣé ẹ lọ kọ orí yẹn níbì kan ni?
Mo kàn lọ perform ẹ̀ singles. Wọ́n kàn play ẹ̀, mo kàn mú mic dání, mo dẹ̀ ń kọ́ along. Kò ju 4 minutes. Wọ́n kọ́kọ́ lodge mi sótẹ́ẹ̀lì jẹ́ pé èmi gan mo pé, ah, ṣé mi nìkan? Ṣé lórí orin 4 minutes yìí?
Èmi nìkan Tán.
Ẹ mọ̀ pé mo use mọ́ orúkọ báyẹn.
Ẹ àfi kẹ́ làágùn.
Ká làágùn ká tó rówó.
Wọ́n sì ní God bless you ni ó sì tún tẹ̀lé.
Àbí ló máa tẹ̀lé. Àwọn èèyàn bíi 10 dẹ̀ máa wà lẹ́yìn. Kí wọ́n máa lè tó padà, ẹ jọ̀ọ́ má bínú ẹ̀yin boys, ẹ má worry, Ọlọ́run máa ṣe àṣemáa débi tó ga. Mo lè ọjọ́ yẹn, 4 minute song. Àkọ́kọ́, mo kọ́ bèèrè lọ́wọ́ pé ṣé àṣemá tún kọrin again?
A sì máa tún kọ̀ mí, wọ́n ní rárá o.
Wọ́n ní pé no,
Ìṣẹ́jú 4 náà ni o. Ó sì máa, ó kàn máa dẹ́mọ́ ní o.
Ó máa dẹ́mọ́.
Ní tí ó mọ̀ọ́dún mọ̀ọ́dún ní ẹ̀yìn kọ̀rọ̀ kásà tí mo pé orin Ṣẹ́gun Mighty ni.
Láti gbà yẹn, that was like 2015 sí 2014 15 ni a tó kó ẹgbẹ́ jọ. Làdẹ̀ wá ń ṣe. So à ń ṣe àwọn ìtókù yẹn láti fi fund irú eléyìí tí mo sọ pé à ń ṣe. Mo pé lè à lè perform bómi sẹ́ pé a kàn máa lọ ṣe ni.
Tán ni fún yàn lówó lọ títí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n irú eléyìí tó jẹ́ live band, tí bá fẹ́ wá play wedding àbí birthday àbí òkú, ẹ máa sanwó náà. So owó yẹn la máa fi ti
Títí ṣọ́ọ̀ṣì lẹ́yìn.
ti ṣọ́ọ̀ṣì Lẹ́yìn òun ló gbé wa wá sí orí ìbàlẹ̀ lẹ́nu.
Ó túmọ̀ sí pé gbogbo èèyàn tó bá ń kọrin tàbí tí wọ́n ní iṣẹ́ kan tí wọ́n ń ṣe, kí wọ́n máa mọ àwọn ibi tí Ọlọ́run pè wọ́n sí gangan gangan, kán má bàa wá máa di kí wọ́n máa máa ṣẹ̀rú ẹgbẹ́ lọ́nà kan tàbí èkejì. Ọ̀rọ̀ tún rèé láti ọwọ́ àlejò mi lénìí. Gbogbo wa tá a wà nílé, tá a ti darapọ̀ mọ́ wa, tá a jọ ń ṣètò yìí, ká máa mọ̀ okay, olórin ni mí lóòótọ́, ṣùgbọ́n àwọn ọ̀nà wo ni mo tún lè fi gbà láti tún máa fi ti iṣẹ́ orin yìí síwájú, kí èèyàn kan máa jókòó tẹ̀tẹ̀rẹ̀tẹ̀, kó kàn máa dẹ̀ wá di local champion kálé. Àlejò mi, a tún fẹ́ dé òkè lọ́hùn, a fẹ́ rè fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Orí Mi.
Orí. Ẹ sì máa kọ lára orí yẹn fún wa tẹ́ bá padà dé, torí mo tiẹ̀ fẹ́ ní kí ẹ kọ́ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n àlejò mi ti ní ká lọ wò nílé láti ọwọ́ àlejò mi náà ni Orí Mi. Ṣé Orí Mi ni àbí Orí?
Orí Mi.
Orí Mi. Ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, a wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. A padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá àti yín. Èmi àti àlejò mi náà la jọ wà lórí ètò, Ṣẹ́gun Mighty. Wọ́n ń bá wa sọ̀rọ̀. À ń gbọ́ wìrìwìrì lẹ́nu wọn. Ibi tí iṣẹ́ orin tiẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí wọn, wọ́n ti sọ fún wa, wọ́n ti kọrin fún wa lórí ètò, wọ́n tún ti ń gbà á nímọ̀ràn. Bẹ́ẹ̀ dẹ̀ ré, a sì ń sọ̀rọ̀ síwájú àti síwájú sí i. Àlejò mi, ẹ kú kalẹ̀. Mo ṣe yín lálejò.
Ah, ẹ máa ṣe gan.
Kí ló dé dé? Ẹ ṣáà ń sọ̀rọ̀ ni láti ìgbà tẹ́ ẹ ti dé.
Ẹ má bínú, ẹ mọ̀.
Mo mọ̀, a mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ́yìn.
Ojú tẹ máa ń tì mí láti mu tíì.
Abẹ́ẹ̀rí nǹkan. Ẹ̀rọ Ọlọ́run kò sí, ó sì ti fẹ́ tán ní inú kọ́ọ̀pù.
Nǹkan tó ṣẹlẹ̀ ní, ó dẹ̀ ti pẹ́ tí mo ti mu tíì
Ẹ̀ǹlẹ́. À ń sọ̀rọ̀ nípa iṣẹ́ tí yín. Ẹ sọ nǹkan kan nígbà tá a dé. Ẹ ní ẹ̀yin ẹ kì í ṣe olórin kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ràn láti máa kọ oríṣìíríṣìí genre of music báwọn olóyìnbo ṣe máa ń pè. Ẹ lè kọ jùjú, ẹ lè kọ àṣà flavor, ẹ lè kọ Fela flavor, ẹ lè kọ contemporary Africa bẹ́ẹ̀ ṣe pé nígbà èdè tó gùn lọ gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n gbọ̀n. Kí ni inspiration tó wà behind irú nǹkan báyìí lọ́dọ̀ yín?
Ẹ ṣé gan olóòtú.
Ó jàre.
Ohun tí ó fà á, òun ni background, ìpìlẹ̀ ibi táwa ti dàgbà.
Tẹ́ ti bẹ̀rẹ̀.
Ibi tá ti dàgbà, ọmọ CAC lèmi, original. Ìgbà tó wá yá, tá dẹ̀ tún bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́ yìí lọ. A rí pé ẹni tó bá fẹ́ kọrin live band, tó fẹ́ ṣiṣẹ́ live band, àbí tó fẹ́ kọrin church, tó bá ti fi, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ irọ́, àwọn èèyàn lè má gbà. Tó bá ti fi ti ọmọ ìjọ mímọ́ kún, tó bá ti mọ orin dé level yẹn, ó possible kí ẹni yẹn kó wà limited, kí òdiwọ̀n wà nínú nǹkan tó lè ṣe nínú orin. Ìyẹn ní Nàìjíríà yìí mo sọ, and Africa as a whole. Because lára wọn, kò sí church tẹ́ máa dé tẹ́ ní bá ọmọ ìjọ mímọ́ tó ń play. Ó lè má wọṣọ. Pé Pentecostal church, ibẹ̀ ló ti dàgbà. They love music. Wọ́n lè fi 2 hours ṣe music. So irú àwa tá dàgbà tó jẹ́ pé ìgbà míì wọ́n máa sọ pé 20 minutes la máa fi kọrin ní church.
Bẹ́ẹ̀ni.
A bá dé ibi kan tá pé ibí báyìí, 2 hours ló fi ń kọrin ibí báyìí.
Àbí 15 minutes.
Jẹ́ pé olórin kan á kọrin, á tún gbé fẹ́ lòmíì. So a tún lọ tap ńbẹ̀ yẹn náà. Ìyẹn nítorí ibi tá ti dàgbà wá. So later la wá padà, mo wá padà discover ibi tí Ọlọ́run pè mí sí gangan nínú orin yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan yìí mo ti kọ́ wọn láti ilẹ̀ kí n tó padà mọ̀ yẹn. So gbogbo ẹ̀ ló wá ti wà nínú. Gbogbo àwọn eléyìí tó dẹ̀ wà nínú yìí, gbogbo ẹ̀ ni mo lè ṣe dáadáa. Àmọ́ ó wù mí pé ẹ mọ̀, tí èèyàn bá ní owó láti tira ẹ̀ síwájú, mo lè focus lórí irú eléyìí tí a wò ń lé, tí gbogbo wa ń wò ń lé. Irú pattern yẹn, mo lè focus lórí ẹ̀ kí n máa ṣe lọ torí mo ní owó.
Ó ti ẹ̀ dà pé òun lẹ fẹ́ràn láti máa ṣe.
Ẹ̀hẹn, torí òun ni mo fẹ́ràn láti máa ṣe.
Dáadáa, dáadáa.
Máa focus, máa náwó lé lórí. Mo mọ̀ pé owó wà. Ṣùgbọ́n nísìnyí kò sí ẹni tó fẹ́ gbọ́ orin kó kọrin pé obìnrin kan kí ẹ mọ̀ hip hop, irú nǹkan báyẹn lọ, nǹkan tó fẹ́ gbọ́ kò jọ irú eléyìí tó fẹ́ kọ yìí.
Ọ̀pọ̀lọpọ̀ òdẹ wọ́n mọ̀ pé ó da, wọ́n mọ̀ pé ó dún, wọ́n mọ̀ pé ó nítumọ̀, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ wà nù ẹ̀, ṣùgbọ́n òun kọ́ làwọn marketer fẹ́ gbọ́, òun kọ́ ló máa tètè, wọ́n máa tètè tà kíákíá kíákíá táwọn èèyàn máa sáré gbọ́ wù.
Sáré gbọ́ wúrò. Sẹ́yìn ò wá wò ó pé àsìkò kan sì ń bọ̀ tí irú àwọn orin tó dáa tó dáa tẹ̀ ń kọ yìí, irú òdodo ọ̀rọ̀, irú orí, irú ire, àsìkò kan sì ń bọ̀ tí wọ́n sì wá máa wá kó owó tó pọ̀ gọbọi lé lórí, tí ò ní lọ yà sí ìdí oníwùrùwùrù wùrùwùrù wùrù, ó yá, ìdí òkè, ó yá jábálẹ̀, ó yá, ìgbà wo ìṣàsùn.
Mummy, ẹni tó kọrin tẹ́ ẹ sọ, ẹ má yẹn ká tẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn. Lọ́jọ́ tèmi, tá bá ní ká wo tẹlifíṣàn wa, mọ̀ pé àgbọ̀rọ̀ orin báyẹn mọ́. Ó ti bá gbà lọ. Ẹ wo orú orin kan wà tí Simi, ìyàwó Adékúnlé Gold, tó ṣe recent pẹ̀lú bàbá Ebenezer Obey. Bàbá ti kọrin yẹn tipẹ́ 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 tipẹ́, ire tèmi kò máa ní kọjá mi. Wọn ò lérò pé ńgbà táwọn ti dàgbà báyẹn sìn.
Ní orin yẹn sì tún máa já dọ́là.
Àwọn èèyàn tún wá pé Ṣùgbọ́n torí pé orin yẹn da, ó jẹ́ orin tó nítumọ̀, àwọn ọmọ ọ̀sìn yìí tún láti lọ pè wọ́n wá, bàbá ẹ wá ṣe.
Ihun tí mò ń sọ náà nù.
Ìdí rèé tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ olórin, wọ́n gbọ́dọ̀ mọ nǹkan táwọn fẹ́, nǹkan tó ní kálukú fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ o. Nǹkan tó ẹlòmíì fẹ́, nǹkan tó ń rí, ó dẹ̀ máa rí owó tó fẹ́ rí ń bẹ̀ yẹn, owó ó dẹ̀ máa wà okay for life.
Á dẹ̀ lọ.
Ṣùgbọ́n ẹlòmíì kàn fẹ́ ní, ẹ wo orú bàbá Fẹlá, orin wọn sì ń dùn dọ́là.
Bẹ́ẹ̀ ni, ó sì tún nítumọ̀.
Ó dẹ̀ tún sì nítumọ̀. Ó ní nǹkan tó ń ṣe, competition tó ń ṣe of recent, wọ́n forúkọ wọn síbẹ̀. Àwọn tó wà láyé tó ń kọrú pátá wọn, wọn ò tún win, wọn ò win award yẹn. Bàbá ló padà win award yẹn tó ti kú.
Bàbá sì ti kú.
Torí kò sórin ẹ̀kọ́ kan tó ṣe ṣàdánù. Àwọn nǹkan tí tó ń inspire èmi nìyẹn, àwọn nǹkan tèmi tó ń wù èmi láti dì nìyẹn díẹ̀ pé àwọn eléyìí tí mò ń ṣe yìí láti fi fund yẹn ni.
Àwọn bóyá ká kàn lọ sí ibi ìgbafẹ́ o, ibi party o, ibi tí wọ́n ti ń ṣàjọyọ̀, àpèjẹ, kí wọ́n pe Ṣẹ́gun Mighty pé ẹ̀yin wá bá wa kọrin níbi ìgbéyàwó o, kán sì san owó tiyín.
Party. Pè wá. Tán bá ti sanwó.
Ṣùgbọ́n gbogbo ohun tó wù ẹ̀yin kẹ́yìn máa tì síta Ni
Òun ní eléyìí. Owó tá a bá rí bẹ́ẹ̀ yẹn, á fi ti eléyìí síwájú.
kẹ́ fi ti eléyìí.
Tá a bá rí ẹni tí Ọlọ́run fẹ́ lò fún wa, a lè èyí tí wọ́n bá mọ̀ kán ṣe is a plus sẹ́ni yẹn. Ṣùgbọ́n èyí tó ń mú èmi gangan ṣe, òun ni tí mo ti sọ yẹn.
Ẹ jẹ́ ń béèrè eléyìí kó tó di pé a máa kúrò lórí ètò. Ṣé ó ní àwọn nǹkan tí ẹ Ṣẹ́gun Mighty tẹ̀ wá ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ tí ń gbóná fẹlifẹli?
Presently, mo ti kọ, ẹ mọ̀ pé irú orin tí mo sọ yìí, fún àwọn tó bá ti gbọ́ nílé, wọ́n máa mọ̀, wọ́n bá ti gbọ́, tó bá gbọ́ lóòótọ́, ẹ máa mọ̀ pé nǹkan wà nù ẹ̀. Bó dẹ̀ ṣe rí yẹn, ìgbà tí mo kọ alákọ̀ọ́kọ́, àwọn kan sọ pé kò ní possible, kò ní lè kọ ẹlẹ́ẹ̀kejì, because alákọ̀ọ́kọ́ yẹn hot gan, tẹ́ pé àwọn èèyàn like èmi gan, tẹ́ mọ̀ pé àwọn èèyàn máa like ẹ̀ báyẹn.
Like ẹ̀.
Wọ́n like ẹ̀ gan. Wòlíì Àròlé pè mí, mo ò mọ̀ Wòlíì Àròlé mi, I don't know him from anywhere, I just know him. Máa ń wọ̀n lórí interview, lórí pé ká wọ́n lórí ẹ̀rọ. Ó pè mí lórí látòrí orin yẹn, wọ́n dẹ̀ promote ẹ̀ free of charge. Wọ́n tún fún Tunde Ednut láti promote ẹ̀. Àwọn yẹn já mi nǹkan tí mo rí. Lẹ́yìn ìgbà mo tún kọ fact yẹn, èèyàn kan tó ṣe fídíò fact tá fẹ́ ta wò yẹn, mi ò rẹ́ nìyẹn rí. Ó kọ̀ wò lórí Facebook, mo kàn ṣe fídíò Facebook version nínú studio, ó dẹ̀ wò, ó dẹ̀ ní, "Can I do the video for you?" Mo rò pé yẹ́n 419 làwọn lè. Ṣùgbọ́n later, ọjọ́ tó ṣe fídíò yẹn, ó kọ́, mo kàn dé studio yẹn, ó dẹ̀ sanwó, dẹ̀ lọ. Títí dé ní, mi ò tí ì rí woman yẹn again. So àwọn àmì tí mo ti rí nìyẹn. So àti kọrin yẹn kò ṣe nǹkan tó ní mi lára, ṣùgbọ́n nígbà tí mo ti kọ bí mẹ́ta sílẹ̀, orí tí mo dárúkọ yẹn, mo ti kọ wọ́n sílẹ̀, àti promote ẹ̀ kò yá mi lára láti sọ pé mo fẹ́ wọ studio lọ ṣe mí báyìí.
Láti sọ pé tó
Though mo ń kọ wọ́n sílẹ̀. Ìkan wà tí mo ṣẹ̀ṣẹ̀ kọ, Reality. Reality mo pè yẹn.
Túmọ̀ sí tó ń ṣẹlẹ̀.
Ohun tó máa ṣẹlẹ̀. Mo ní èrò ń bẹ lẹ́yìn ẹ, wọ́n ń kígbe máa jó lọ. You no know say owó ọwọ́ rẹ òun ló ń sọ̀rọ̀. Dem dey post your picture every day. You come dey think say na you dey real. I fit tell you, my brother, watch your back, irọ́ ni.
Irọ́ ni olórí irọ́.
Lórí irọ́, lórí irọ́, lórí irọ́ ni. If you fall down, my brother, you no go see anybody.
Pín pín kò tiẹ̀ lè
Lórí irọ́, lórí irọ́, lórí irọ́ ni. Ohun tó ń rí gbà lọ́wọ́ ẹ ló jẹ́ kó sì máa bẹ́ẹ̀ rí. Wo tó bá lọ sá pẹ́rẹ́ fún ẹ pẹ́rẹ́, ó máa wẹ̀yìn, ò ní rí wọn níbẹ̀ o. I fit tell you, my brother, watch your back, irọ́ ni. I get. So ìyẹn ni
Ẹ Ṣẹ́gun Mighty, ẹ mọ̀ bínú, orin eléyìí tẹ̀kọ́ ń bì, ẹ tètè lọ gbé bọ́ọ̀tà.
Ah.
Ẹ má jí o.
Ẹ tètè rè é gbé bọ́t ó ti wà studio. Tí n bá gbọ́ pé ẹnìkan bá fúnjú kan, wọ́n rí bá ní Ọlọ́run ló fún un lórin.
Wo.
Orin olórin fúnra mi ní gbé sáfẹ́fẹ́ pé kẹ́nẹ̀ orin Ṣẹ́gun Mighty ni. Àwọn orin tó ní ìmísí tó dáa, tó dáa, tó dáa báyìí, ẹ jẹ́ kí n máa sọ pé Ọlọ́run á ràn yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ṣẹ́gun Mighty, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa ní àwọn kan tẹ́ ń wò, tẹ́ ń wò, tẹ́ ń wò, tó máa ń fún yín ní ìmísí. Irú àwọn wo ni?
Mo ní ọ̀pọ̀lọpọ̀, gbogbo orin mo máa ń gbọ́. Gbogbo olórin dẹ̀ ni mo nífẹ̀ẹ́ sí. Mo kò sí olórin kan tí mo ò nífẹ̀ẹ́ sí. Àmọ́ gẹ́gẹ́ bí irú pattern tí mo sọ fún yín pé mo fẹ́, ó wù mí láti máa ṣe. Ó ní olórin, àwọn olórin tí wọ́n ṣe, tí wọ́n jẹ́ kí ó wù mí láti ṣe. Àwọn bíi Baba Fẹlá, number one nìyẹn. Mo máa ń gbọ́ Fẹlá always. Kò ń ṣe nítorí pé èmi ò ń bá wọn mu ohun tí bàbá mu, mi ì mú. Àmọ́ ohun tó ń kọ ó nítumọ̀ létí mi, mò ń gbọ́ wọn, orin wọn steady steady.
Kò sí ẹ̀sẹ̀ ẹni tí ò ní sọ pé orin Bàbá Fẹlá ò ní ìtumọ̀.
Mo dẹ̀ ń gbọ́ orin Àṣá. Mo dẹ̀ ń gbọ́ orin Brymo. Ẹni tó ń jẹ́ Brymo.
Ẹ a mọ̀.
So orin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló dà mí pé ó jọrú nǹkan tí ó wù èmi láti ṣe.
fẹ́ máa ṣe.
Mọ̀ lẹ́yìn yẹn, kò sólórin tí mi ò like. Ṣé Àtàbà Doctor Àtàbàtúbú mo fẹ́ sọ ni, àbí ọ̀rẹ́ mi Kóredé, àbí kò sólórin náà tí mo ò like.
Ẹ jẹ́ n fún yín láǹfààní torí àsìkò mi ò ń sáré, èmi náà sì ń sáré tẹ̀lé. Ẹ bá ń gba àwọn ọmọ olórin, àwọn ọ̀dọ́ langba bíi tiyín, ẹ bá ń gba wọ́n nímọ̀ràn kan, nítorí gbogbo kálukú ní ń sáré àfèmí, àfèmí, àfèmí lọ́yìn. Bóyá kí n sọ pé generation tá a wà yìí, gbogbo ayé ló fẹ́ sáré já gbangba lọ́jọ́ kan. Wọn tí ẹ fẹ́ gàn àkàbà kan tó dókè. Bí o bá lè fò, jẹ́ ń fò. Alágbájá ti fò, èmi náà ó fò. Ẹ bá ń gba wọ́n ní àmọ̀ràn kékeré kan ká tó kúrò lórí ètò lẹ́nu.
Àmọ̀ràn tí mo máa gba ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́yin náà fẹ́ ṣiṣẹ́ orin yìí ni wípé there is time and season for everything. Ìgbà àti àkókò ó wà fún ohun gbogbo nǹkan.
Wà fún gbogbo.
Ohun tó wà important sí àwa gẹ́gẹ́ bí olórin láti wà original, láti ní nǹkan kan tó tígbà yẹn bá wá dé tó tender, torí tígbà yẹn bá dé, tó bá pẹ́ ọ̀kan nìyẹn ní, tó bá kọ ẹ̀yọ̀kan yẹn tán, tí èsì bá ti bẹ̀rẹ̀ sí máa fẹ́ sí lórí, tó ti wá síta everyday, ó lè má lè kọ́ mímọ́. So time tẹ wà ní street yìí tí everything ṣì hot, ẹ lè kọ ọ̀pọ̀lọpọ̀ orin kalẹ̀ and then kẹ ní understanding pé Ọlọ́run nìkan ló máa ń fẹ́ dáhùn. Ìyẹn dẹ̀ rèé, ó máa jẹ́ kẹ́ understand pé àkókò Ọlọ́run wà, Ọlọ́run lákòókò fún gbogbo èèyàn. Gbogbo wa ò lè à lè à lè à lè blow, kí n lo èdè yẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ ní papọ̀. So gbogbo wa ní láti dúró de àsìkò tiwa. Tó bá dé àsìkò tiwa, gbogbo nǹkan tá a ti kọ́ kalẹ̀ yẹn á ní ìtumọ̀ létí àwọn èèyàn. Àwọn èèyàn á dẹ̀ máa gbé wa gẹ́gẹ́ bíi pé àwa la mọ̀ ọ́ ṣe jù.
Ẹ jẹ́ n tiẹ̀ tún béèrè lé kó tó di pé a máa tún lọ sí ìdánidúró. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, ẹ ní gbogbo wa ò lè blow ní àsìkò kan. Èmi tiẹ̀ tún wá fẹ́ tún ìbéèrè yẹn béèrè pé ṣé lọ́dọ̀ tìyín, ṣé ẹ̀yin wò pé gbogbo ọmọ olórin náà ni ó blow?
Ẹ ṣe question yẹn, ó mú mi rẹ́rìn. Ìdí tó fi mú mi rẹ́rìn ni wípé mo sọ kankan wípé originality ló máa jẹ́ kéèyàn ó blow. Mummy, ẹ má yẹ kí n pa fún yín, mo ń kọ praise o, pé kéèyàn kọ praise. Àwọn tó mọ̀ mi, tó máa ń wò mí lé, tó máa ń mọ̀ máa pé, "Ah, ọ̀bọ̀ yìí." Ṣùgbọ́n bí tí Bídèmí Ọlá bí tí Bídèmí Ọlá bá dúró sí, mo máa kọ́ tèmi o.
Machine. Bẹ́ẹ̀ ni, kálukú akọ tiẹ̀.
Ibi tó bá- Ṣùgbọ́n òun nǹkan tó fẹ́ ṣe nìyẹn, tọ́lọ́run ti kọ òun mọ́ nìyẹn. Ó dẹ̀ ti ń ṣe, kò lè dàbí. Ẹ get, mummy?
Ó ń yé mi.
Ibi ọ̀rẹ́ mi Elijah Daniel, ibi tóun náà bá ti ń kọ praise and worship tiẹ̀, nǹkan tó náà talent, nǹkan fìdí tí wọ́n nìyẹn. O gbọ́dọ̀ ní originality, nǹkan tó dúró fún, tó mọ̀ ẹ́ fún, tó fẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́ fún. Tó bá ní, tó dẹ̀ ń ṣe dáadáa, tó rẹ̀ lómi kò mọ̀ ṣe orin ọ̀hún gan ṣe, kò mọ̀, kò kàn wù, orin kan wù ni.
Orin kan ń kọ.
Orin kan wù ni, kò ní talent yẹn tó yẹ kó fèsì nǹkan míì, àbí kó lọ wọ fíìmù, àbí kó lọ ó ní orin ló fẹ́ kọ by force. So originality ló máa jẹ́ kí ìgbà tí time yẹn bá dé, originality yẹn, nǹkan tó ní yẹn làwọn èèyàn ló máa.
Abẹ́rẹ́ Ọlọ́run. Jẹ́ kí n tún sáré béèrè lè Ṣẹ́gun Mighty, ẹ má bínú, àsìkò wa ti sáré lọ. Ẹ sọ̀rọ̀ kankan nípa originality nísìnyí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń blow, tí wọ́n ń jẹ lọ, tí wọ́n ń ṣe oríṣiríṣi àwọn orin Bí praise and worship yìí, òun náà ni wọ́n ń kọ káàkiri. Kí ni wọ́n ṣe wá ń ṣe? Kò sí originality kankan tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ nínú ẹ̀.
Àwọn èèyàn tó ń blow.
Tó ń di ìlú mọ̀ọ́ká nípa iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Bí ká kọ praise and worship yìí náà ni wọ́n ń kọ káàkiri. Ẹ sì wá sọ̀rọ̀ pé originality.
Ma.
Ọ̀rọ̀ yín ni mo fẹ́ takò ó.
Ẹ ṣe. Ṣe rí àwọn tẹ́ rí tán, ta rò pé wọ́n ta rí pọ́n blow yẹn. Wọ́n blow lóòótọ́. One, nǹkan méjì ló lè ràn yàn láti blow: originality àti platform. Ẹlòmíì rí platform ni. Platform yẹn ló fi gòkè rú Redeem platform. Bí wọ́n 72 hours praise, kò sí bóyá kọrin bẹ́ẹ̀ tó bá ti good, Àwọn ayé á mú ẹ̀, wọ́n á dẹ̀ máa pè é.
Àwọn ayé ṣàmù.
Ṣùgbọ́n gbogbo yẹn á máa jáde, gbogbo àwọn artist á máa jáde everyday ni. Tó bá máa tó 10 years, kò ẹni yẹn lè máa ní single kan tó fẹ́ drop orin mi lélẹ̀.
Tó dàbí orin mi lélẹ̀.
Orin mi lélẹ̀.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ lọ gangan lẹ́sẹ̀sẹ̀ ń lọ.
Orin mi lélẹ̀ gangan ni originality gbogbo wa. Abádébẹ̀rẹ̀ tá máa kọ òlè wa ẹ tóbi Tọ́pẹ́ Àlàbí, màmá lónìí.
Màmá lónìí.
Àwọn ló ní originality tiwọn, àwọn ló ní.
Èmi tiẹ̀ ti dé ibi àpè orin kan rí, tó sì jẹ́ wípé wọ́n sì pe ọmọ olórin kan pé wá kọrin o. Wọ́n sì to àwọn orin originality, oní originality, wọ́n sì tó jọ báyìí. Àwọn sì ti gba microphone, wọ́n sì ti kọ gbogbo ẹ̀ tán. Nígbà ní originality gangan, wọ́n sì jọ pé gbogbo wọn. Nígbà ní originality gangan sì dé láti gba microphone yẹn, bá pé ẹ dákun, ẹ sì jọ, ẹ̀yin náà ẹ sì lọ máa tiẹ̀ wá bẹ́ẹ̀ ṣe ṣe àtàmọ́ àtàmọ́ orin pọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ̀kọ́ tí yín náà Rò ó.
Ẹ̀yin náà wo irú nǹkan báyìí, irú ìwọ̀sí, ṣé ìwọ̀sí ni màá tiẹ̀ pé àbí kí la máa pè é?
Ìwọ̀sí ni. Ìwọ̀sí ni.
Ẹ ṣeun àlejò mi, ọ̀rọ̀ rẹ̀ ẹ Gbogbo yín tẹ̀ ti dàpọ̀ mọ́ wa lénìí, kì í ṣe olórin ẹ̀mí nìkan.
Ọlọ́run ṣe.
Wọ́n sọ wípé nǹkan tó bá jẹ́ kíní kíní mi ni, ó yàtọ̀ sí kíní kíní wa ni. Àlejò mi, ẹ̀yin tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò lọ́jọ́ mi, ṣé ẹ dáhùn báyìí?
A máa wá.
Ẹ ń ronú sí i.
Máa wá, máa fẹ́ wá pa.
Ẹ wà pa, ó dáa, ó dáa. Ẹ bá mi ṣe àfihàn gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára pátápátá, ká máa fi yẹn dágbére.
On Instagram, ẹ lè bá mi pàdé ní @SegunMighty. Ẹ ní fi space sí Mighty yẹn, kò ń ṣe spelling mighty, normal mighty. Spelling mighty yẹn is Maity. Ṣẹ́gun, normal Ṣẹ́gun, Ṣẹ́gun Mighty, ẹ kọ papọ̀. Lórí Facebook ni o, lórí Instagram ni o, ẹ kọ tẹ báyẹn sí, ó máa gbé mi jáde báyẹn ni ẹ máa rí mi.
Wọ́n ní ẹ tẹ̀ bẹ́ẹ̀ lórí YouTube náà kí n bá yín jó yẹn náà sí.
Ẹ kọ kọ Ṣẹ́gun Mighty.
Ṣẹ́gun
Ṣẹ́gun Maity.
Ṣẹ́gun Maity. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fáàtì, tẹ́ fẹ́ wo orí, tẹ́ fẹ́ wo gbogbo àwọn míì tó ń bọ̀ lọ́nà, ẹ tẹ̀ bí wọ́n ṣe ní kẹ́ ẹ tẹ̀.
Máa gbé jáde. Àtàwọn míì tó ń bọ̀ lọ́nà, wọ́n pọ̀ gan.
Ẹ ṣeun gan ní àlejò mi tí ẹ fún wa ní àsìkò kékeré lára àsìkò yín.
Ọlọ́run ló ṣe mí.
Kí dùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge, bí wọ́n ti máa ń sọ náà nù. Inú mi sì dùn pé ẹ ti jẹ̀gbádùn tèmi ẹ̀ dọ́ba àti sórí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Ọláṣàkẹ́ tí ń gangan tí ò common. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀ náà, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí Instagram. Ẹ lọ follow mi lórí Instagram. I love you. Ẹ lọ subscribe lórí YouTube channel mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Lórí Facebook, ẹ lè follow mi náà, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tẹ́ bá ní ọjà kan tàbí méjì tẹ́ ń tà, tẹ́ fẹ́ kí n bá yín polówó, ká jẹ́ kó gbogbo àyín ṣan. Torí èèyàn kan kì í bá wa dòwò pọ̀ lórí Kaftan Television Yorùbá kó tún pàdánù. Ẹ̀yin ẹ ṣáà tẹ́tí tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé náà ni. Bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, á rí gbogbo èròǹgbà yín pátápátá ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí a ti jọ ń ṣiṣẹ́ látàárọ̀, gbogbo èèyàn lọ́wọ́ bọ́tìnì mi, gbogbo yín pátápátá ni mo kí, mi ò lólódì ẹnìkan. Mo ní àní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run bá mi ọba òkè. Nígbà tá a bá tún máa fi ire àtayọ̀ pàdé láàárọ̀ ọ̀la, àlàáfíà náà ní kẹwàá, àlàáfíà náà ní kẹ́mi náà wà. Kí tó bá yín pẹ̀lú àlàáfíà. Ṣẹ́gun Mighty, ohun orin lẹ́ẹ̀fì bá mi dágbére lénìí. Ohun orin, ó yá, ẹ bá mi fi ohun orin kan dágbére. Jùjú ni mo fẹ́ ká fi jù fáwọn ará ilé, ká máa ṣe Báyìí báyìí o.
Jùjú. Bí Ṣẹ́gun Mighty bá ń ṣeré, vibration yẹn ó lè kú. Gbogbo èèyàn ni wọ́n sọ pé àlùjọ mi ló máa jó.
Ó lè kú. Àlùjọ.
Orin mi, àlùjọ mi o.
Ǹgẹ́ gẹ́gẹ́.
Oògùn ẹ̀jẹ̀ tókítókì ni.
Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́.
Orin mi, àlùjọ mi o. Ṣẹ́gun Mighty, oògùn ẹ̀jẹ̀ tókítókì ni.
gẹ́gẹ́. Tókítókì ni.
Ó yá gbọ́sẹ́, tó bá ká ẹ̀ mọ́kàn náà, sáré gbàjọ mi o. Torí pé oògùn ẹ̀jẹ̀ tókítókì ni o.
Gẹ́gẹ́.
Tó bá ká ẹ̀ mọ́kàn náà, sáré gbàjọ mi ṣẹ́gẹ́.
Ó ti ká wa mọ́kànnà o.
Oògùn ẹ̀jẹ̀ tókítókì ni.
ní Kaftan Television Yorùbá, ó ti ká wa mọ́kànnà o.
Ṣẹ́gun Mighty ló ń ṣeré.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Èmi àti Ọlá o, Ọlá Ọ̀nàbánjọ, àwọn jọ ń jíròrò lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́.
Ìjíròrò òwúrọ̀ ni.
Ìràwọ̀ òwúrọ̀ ló ń ṣe bẹ́bẹ́.
Ẹ ń ṣe o.
Ó yá, jíjó Ṣẹ́gun Mighty o.
Jíjó Ṣẹ́gun Mighty o.
Torí oògùn ẹ̀jẹ̀ tókítókì ni.
Oògùn ẹ̀jẹ̀ tó kí tó ṣàn ní.
Ó yá, ó yá. Orin mi, àlùjọ mi o. Oògùn ẹ̀jẹ̀ tókítókì ni.
Ó yá, bá mi kí Wàhídì pókú iṣẹ́.
Ẹ bá mi tọ́jú Wáyídì bọ̀bọ̀.
Gẹ́gẹ́gẹ́gẹ́. Ó yá, tún bá mi kí Táíwò.
Ọlọ́lá ṣá ni wọ́n máa pè ẹ́.
Ó yá, ó yá, ó yá.
Èjì rẹ̀ ará ìsokùn Táíwò.
Ó yá, ó yá.
Ẹdun tó gbórí igi rétérété.
Tún bá mi kí Fọláṣadé Òjàre.
Yorùbá mi tọ́jú Fọláṣadé.
Ok.
Àbẹ́bí bèbí tí mo bá ròde.
Tún bá mi tọ́jú Tèmi Tọ́pẹ́.
Ẹ bá mi tọ́jú Tèmi Tọ́pẹ́ o. Ọlọ́lá gbajúmọ̀ mi ni.
Bá mi tọ́jú Olùrántí.
Ẹ bá mi tọ́jú Olùrántí o.
Ọ̀dítọ̀ mi tó fine.
Ọ̀dítọ̀ ò tó pójú owó.
Ṣẹ́gun Mighty bí la máa sùn sí.
Ó yá, wá gbọ́ mo ní tìgẹ́tìgẹ́tì gẹ́ngẹ́.
Ok.
Tìgẹ́tìgẹ́tì gẹ́ngẹ́ o.
Ẹ wá lẹ́yìn rẹ̀ àtayọ̀ ní kí mi pàdé yìí. Ó dàbọ̀.